Ife Ẹ̀yẹ Àgbáyé: Morocco wọ ìpele tó kángun sí àṣekágbá fúngbà àkọ́kọ́. Ṣìnkìn bí ẹní jẹ tẹ́tẹ́ oríire làwọn ọmọ orílẹ̀-èdè Morocco àtàwọn olólùfẹ́ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà wà báyìí látàrí bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè adúláwọ̀ náà, Atlas Lions of Morocco, ṣe fìtàn balẹ̀. Wọ́n fẹ̀yìn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Portugal balẹ̀ pẹ̀lú àmì ayò kan dondo ní ìpele quarter-final, wọ́n sì jáwé olúborí sí ìpele tó kángun sí àṣekágbá, ìyẹn semi-finals, nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Qatar. Èyí sì ní ìgbà àkọ́kọ́ tí orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà èyíkéyìí yóò dé ìpele semi-finals ọ̀hún látìgbà tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti bẹ̀rẹ̀ lọ́dún 92 sẹ́yìn. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2022 yìí ní pápá ìṣeré Al Thumama ní Morocco ti gbo ewúro sójú Portugal nígbà tí agbábọ́ọ̀lù wọn Youssef En-Nesyri tẹ́rí sí bọ́ọ̀lù kan tí wọ́n gbá sí i látòkè ní ìṣẹ́jú 42 tí wọ́n bẹ̀rẹ̀ ayò náà. Orí ló fi gbá bọ́ọ̀lù náà wọlé ṣọ̀ọ́bí elékùrọ́ sínú àwọn Portugal. Ariwo ayọ̀ àti àtẹ́wọ́ sì gba pápá ìṣeré náà kan. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ apá kejì ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, báwọn agbábọ́ọ̀lù Portugal ṣe ń ṣiṣẹ́ àṣekára láti rí i pé àwọn dá gbèsè ayò kan yìí padà, bẹ́ẹ̀ làwọn tí Morocco ń ṣiṣẹ́ àṣelàágùn láti rí i pé àwọn jẹ kinní náà lájẹgbé tí gún jẹbọ. Ifá sì fọre fún wọn títí tí ìṣẹ́jú 45 ìpele kejì àti àfikún ìṣẹ́jú 6 tí wọ́n fún wọn sí i fi pé. Akitiyan Portugal kò sèso rere pẹ́ẹ́, bọ́ọ̀lù wọn takú kò wọlé sáwọn. Ọ̀rọ̀ náà kọjá sísọ. Ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù àgbáyé ní Cristiano Ronaldo tí wọ́n gbé wọlé nígbà tí apá kejì ìfẹsẹ̀wọnsẹ̀ bẹ̀rẹ̀ pé bóyá yóò lè pitú ẹsẹ̀ rẹ̀ tí yóò sì kọ́ àwọn alátakò lọ́gbọ́n, kò lè mú mọ́ra mọ́ nígbà tí rẹfirí fọn fèrè ìparí. Níṣẹ́ ló dojú bolẹ̀ tó bú sẹ́kún gbaragada. Ṣé àròkàn ní fẹkún àsundàkẹ́? Bẹ́ẹ̀ lọ̀pọ̀ lára àwọn agbábọ́ọ̀lù Portugal àtàwọn alátìlẹyìn wọn fajúro bí ẹni ọ̀fọ̀ ńlá ṣẹ̀. Púpọ̀ nínú wọn ló sunkún àsunwà bí ọmọ tuntun. Ohun tó túbọ̀ gbomi lójú wọn tí ọ̀rọ̀ náà fi ká wọn lára tó bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó retí pé orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà bíi Morocco ni yóò fọwọ́ sí júwe ọ̀nà ilé fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó lóókọ bíi Portugal. Níṣẹ́ lọ̀rọ̀ náà dàbí ẹni tá ò rò pé yóò pàgọ́ tó kọ́lé alárùrù. Morocco sọ alágbára dọ̀lẹ. Èyí sì ní ìgbà àkọ́kọ́ láti ọdún 1966, ìyẹn ọdún 66 sẹ́yìn, tí Portugal yóò pàdé ìdènà tó ju ẹ̀mí ẹ̀ lọ láti kọjá sí ìpele semi-finals. Tẹ́ ò bá gbàgbé, Morocco ló na Belgium lámì ayò 2-0, wọ́n na Canada lámì ayò 2-1, wọ́n sì ta ọ̀mì pẹ̀lú Croatia nígbà tí ìdíje yìí bẹ̀rẹ̀, èyí tí wọ́n fi sọdá sí ìpele àwọn agbábọ́ọ̀lù 16 tó perégedé. Wọ́n fìyà ńlá jẹ Spain ní ìpele yìí. Àmì ayò 3-0 ni wọ́n fi fẹ̀yìn Spain janlẹ̀. Èyí ló sì mú wọn sọdá sí ìpele quarter finals níbi tí wọ́n ti pàdé Portugal lọ́jọ́ Sátidé yìí, tí wọ́n sì fọ̀nà ìlú Lisbon, olú ìlú orílẹ̀-èdè wọn hàn wọ́n. Orílẹ̀-èdè Cameroon lọ́dún 1990 àti Senegal lọ́dún 2002 ló tí ì dé ìpele quarter finals rí nílẹ̀ Áfíríkà. Àjẹmọ́ wọn kò sì jù bẹ́ẹ̀ lọ rí, níṣe ni wọ́n ń kú sọ́nà bí èéfín. Ní báyìí, Morocco ti wà ní sẹpẹ́ láti pàdé èyíkéyìí orílẹ̀-èdè tó bá jáwé olúborí láàrin England àti France kí wọ́n tó mọ̀ bóyá wọn yóò tẹ̀síwájú sí ìpele àṣekágbá. Àmọ́ ṣá o, wọ́n ní ohun tó bá jọ òun la fi ń wéhùn. Èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí, ìmí àdìgbọ́nrọ́kù sì jọ talábàáhùn. Àwọn kan lára àwọn alátìlẹyìn olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, ti fojú ọ̀tọ̀ wo àṣeyọrí Morocco yìí o. Ìtumọ̀ míì làwọn sì fún un lórí ẹ̀rọ ayélujára ní tiwọn. Wọ́n ní òwe ńlá ni àṣeyọrí náà ń pa fáwọn ẹgbẹ́ òṣèlú alágbára ní Nàìjíríà, pàápàá APC àti PDP. Wọ́n ní bí Morocco ṣe ṣohun torílẹ̀-èdè Áfíríkà kan ò ṣe rí, tí wọ́n fẹ̀yìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ní kìmí balẹ̀ láìròtì. Wọ́n ní káwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n rò páwọn nífọ̀nlé kan lọ́ọ́ máa múra sílẹ̀ ohun tó máa ṣẹlẹ̀ nínú ètò ìdìbò 2023 tó ń bọ̀ yìí. Àfàìmọ̀ lọ̀rọ̀ wọn yóò fi yàtọ̀ sí ti Portugal, ibi tí wọn ò fojú sí lọ̀rọ̀ náà máa bá yọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.